A kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà, kí Ọlọ́run bá kí ọmọ ṣàìdó ti ẹnì kọ̀ọ̀kan wa. Mo fẹ́ tawájí lórí ọ̀rọ̀ wa tá à ń ti ń bá bọ̀ wípé several times mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà wípé ọ̀rọ̀ tá à ń fà ní ìlú Ògbómọ̀ṣọ́, ó kúrò lọ́rọ̀ wípé á jẹ ìmáàmù, á jẹ ìmáàmù, ọmọ inú ilé ni, ọmọ inú ilé kọ́. Kò tó nǹkan tí ó yẹ ká máa fa lọ́gùngùn kó fi débi tó bá dé yìí. Mo sọ fún wa wípé ó ti ní ọwọ́ àbòsí nínú ìrìn àbòsí yẹn dẹ̀ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi orúkọ Islam tán fi di nǹkan ní Ọ̀yọ́ State, kódà tán fi jẹ́ ní federal. Wàláì, àṣírí omi inú wọn ti tú sí mi lọ́wọ́ nínú àwọn tó yẹ pé wọ́n encourage bílùú Ògbómọ̀ṣọ́ ṣe fẹ́ dàrú, torí pé wọ́n unite lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀. Mo fẹ́ bẹ̀ wá ní lórí gbogbo àwọn tí wọ́n ń dá sí ọ̀rọ̀ yìí láti ẹ̀yìn òdi, lẹ́yìn òdi, láti pé ká lọ wà very careful nínú nǹkan tá à ń wí. Ọmọkùnrin kan ó ṣe fídíò, tó bá ṣe fídíò torí kó lè bá a ta orúkọ mi ní ó gbé síwájú, Zubairu kìíní kan ṣe kínní, Zubairu kìíní kan ṣe kínní. Wọ́n wá ń béèrè níbẹ̀ pé Zubairu, ó dàbẹ̀ ni pé lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí mọ́mù kí ló lè máa fi pè àmọ́ á yẹn elépè gidi gan. Tẹ́mi náà bá wù pé fi pè ránṣẹ́ sí mi, mi ò mind. Àní mo tó fẹ́ sọ fún wọn kí n tó mọ bọ́rọ̀ lọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ tí kò kàn yín, tẹ́ sì mọ̀túmọ̀ rẹ̀, tẹ́ ń fi ń wá àti da ìlú Ògbómọ̀ṣọ́ rú, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan yín tẹ́ bá tòjọ́, Ọlọ́run bá yín dàrú. Tẹ́ máa ti ń pèsè gbèrò láti pẹ́ ti fẹ́ máa ṣe bí Yunusa ṣe ń fẹ́nu da iṣẹ́ Ògbómọ̀ṣọ́ rú, nǹkan tí kábíyèsí ní ṣe fún ìlú tán, ní plan fún ìlú wa, tí ń fẹ́nu yàkàyàkà rẹ̀ tán lẹ́rìn tán fẹ́ ya jura wọn báyẹn, báwọn èèyàn ṣe rẹ́rìn sí ọ̀rọ̀ yín tí ò ní lójútùú. Àyàfi tó bá jẹ́ pé mò ń bá ń bẹ wí o, tẹ́ pé mi pẹ̀lú rẹ̀ bá jọ ń kóra wa lókù nínú ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń bú mi yẹn, tó mi pẹ̀lú bá jọ ń kóra wa lókù pé báyà nǹkan kan pè mí pẹ̀lú yín pọ̀, àjọ sọ̀rọ̀ rí ni, àbí nǹkan pè mí pẹ̀lú, no, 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 ọ̀rọ̀ Yunusa lèmi rẹ̀ ń jọ ń sọ. By the time tí màá fi sọ ní tí Yunusa ṣe fún mi, ìwọ gan fúnra rẹ̀ wàá bomi lójú tí màá fi sọ nǹkan tó ṣe. But for now, torí target mi lọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ ẹ̀sìn, kẹ́sìn ọmọ bàjẹ́, kílù ọmọ bàjẹ́, ìyẹn target mi. Ṣẹ́rí gbogbo ẹ, wàláyì máa tún ìyá láyà bàbá láyè pèsè fún ẹni tó bá tún bú mi pé kò ní jèrè ara rẹ̀. Nígbà tó bá jèrè ara rẹ̀, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣe fẹ́ jèrè rẹ̀? Wọ́n mọ̀ fi ọ́ ṣe àríkọ́gbọ́n ni. Gbogbo nǹkan dáadáa dáadáa tó bá sì gbé síwájú, Ọlọ́run mọ̀ fi ṣèbànújẹ́ fún ẹni. Gbogbo yín pátá ni. Gbogbo ẹni tó bá lè attack mi, tó ti attack ìlú Ògbómọ̀ṣọ́, wàláì tàláì, kó lówó kó dàbí ti Kárúnà, wàláì tàláì, yóò di lẹ́lẹ̀. Àyàfi tó bá jẹ́ pé lórí ẹbí ni mò ń fi ṣe kéyìn, tó bá jẹ́ pé lórí irọ́ mọ́ wa, mò ń make research mi lórí kíní láti bẹ̀rẹ̀, because I have warned kó tó dé stage yìí, and I'm sure of what I'm saying. The highest thing you people are yet to do is to take my life, and kò sí lọ́wọ́ yín. Material things, you can deal with it. You are left to that. Ẹ̀yin yẹn wa yòókù tẹ́ jẹ́ Yorùbá ẹgbẹ́ wa, be it a Muslim, Christian or traditionalist, mo fẹ́ kí n bẹ̀rẹ̀ láti inú ilé nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ká fojú yẹpẹrẹ wo kíní yìí o, torí nígbà tí wọ́n padà bá àwọn facts tí mo ní tó wà níwájú mi tó padà bá pàdé, ọ̀rọ̀ wa call fún pé àwọn SSS ó yẹ kán wọ̀lú Ògbómọ̀ṣọ́, kán bẹ̀rẹ̀ sí máa fimú bọlẹ̀. Lẹ́yìn báyẹn, kán bẹ̀rẹ̀ tuntun lọ rí máa wọnú Ìbàdàn, kán lọ rí wò pé iná kí ni wọ́n ń dá sí Ògbómọ̀ṣọ́ lára. For now, we are not ready to mention names. Mo ti ní chat, àwọn message chat wọn tí wọ́n ṣe, mo ti ní lọ́wọ́. You know I talk boldly. I don't fear what I'm saying because I have the confidence of what I'm saying. I don't come out to talk if I don't have the facts on it. Mo sọ fún yín pé it's beyond ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Mo wá fẹ́ refer wa back sí ọ̀rọ̀ tí ọmọ lásán sọ tó ń pera rẹ̀ ní mufti Ìwó. Lẹ́yìn fídíò yìí, ẹ dákun, mo fẹ́ kẹ́ take pains láti wo ọ̀rọ̀ rẹ̀. Orí ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn fídíò yìí. Mo fẹ́ kẹ́ take pains kẹ́ wo ọ̀rọ̀ rẹ̀, kẹ́ wo the way tí ń fi ń sọ̀rọ̀ sí ọba àlú, kẹ́ wo the way tí ń fi wọ́n ọba àlú, kẹ́ wo àwọn conditions tí ń gbé kalẹ̀ fún ọba àlú tí èsè ìlú tiẹ̀ o.
Tí ò ní nǹkan kan ṣe, tí ẹ bá ṣe pé ó ní nǹkan kan tó gbójúlé, tó gbọ́kànlé, tí wọ́n fi ń wọ́n ọ̀nà Ògbómọ̀ṣọ́. Ó wá jókòó comfortably ní yípo lórí àga. Nínú àwọn nǹkan tó sọ, kí n tó lọ too far lórí rẹ̀, the reason why I'm calling for unity láàrin ìlú Ògbómọ̀ṣọ́, lórí ọ̀nà àwọn illustration méjì ni mo fẹ́ fún wa. Illustration yìí, ẹ má lérò pé Ògbómọ̀ṣọ́ ló wúlò fún nìkan o. Ó wúlò fún individual ní inú ilé wọn, ó dẹ̀ wúlò fún wa lÓgbómọ̀ṣọ́, ó wúlò fún wa nílùú, ó wúlò fún wa ní àárín àwa Yorùbá pátápátá. Ká yọ ẹ̀yà mẹ́yà àti state pé eléyìí kìnnìkan ní kankan, ó wúlò fún wa pẹ̀lú the current situation on ground ní Nàìjíríà. It's very simple arithmetic. Àfàwà Imam Kere, in one of his tape tí mo mọ̀ gbọ́, mo rí tape yẹn tó sọ ìtàn bàbá olówó ọlọ́lá tó ní ẹṣin, tó ní màálù, bẹ́ẹ̀ ó sì ní ológbò. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, inú ọgbà báyìí ni wọ́n wà títí ń tọ́ wọn, títí ń sìn wọ́n. Gbogbo ẹni tó bá ti kọjá, ẹṣin bàbá yìí yóò mọ ta wọ́n nípa, ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Màálù wa wò sùnsùnsùn, ológbò ló kọ́kọ́ lọ rí bá màálù. Bó ṣe rí nìyẹn, bó ṣe rí gangan nìyí. Ológbò ló lọ bá màálù, ló sọ fún màálù wípé ẹ̀yin ṣe fi gbọ̀n, ẹ̀yin lẹ́ran lára, ẹ léegun lára, ẹ bá ìkejì yín sọ̀rọ̀. Gbogbo bí wọ́n ti ṣe ń ṣe yìí kò dáa o. Kí ni nǹkan tí màálù wí? Màálù ní kò kàn mí. Gbàtí èpèsè ńgbà tí èsì pé mi ló ti wá bá ń tọ́ bá wù kọ́ máa ṣe pèsè tó kàn mí. Ológbò ló ń kìlọ̀ tó o, torí tó bá délẹ̀ tán, kò kàn mí, kàn mí, kò kàn mí, yóò kó yan o. Ọkọ kò gbọ́. Gbà tí ó dijọ́ kan, máa sáré gé kúrú. Ìyá olówó yòó gangan, ìyá rẹ̀, ó fẹ́ wá wo àlàáfíà àwọn ọmọ ọmọ rẹ̀ nínú ilé. Ẹ̀sìn yìí ló bá ta ìyá yẹn nípa, nìyá bá mẹ́yìn lílẹ̀, nìyá bá kú, ní bá gbéyà. Bó ló ṣe jẹ́ ẹ̀sìn ni, ẹ̀sìn ni, ẹ̀sìn ni, wọ́n gbéyà wọn lọ rí sìn yà. Olówó yóò dáná fún gbogbo ìlú kí wọ́n jẹ, kí wọ́n mu. Ọba dájọ́, ó fọjọ́ òkú tí wọ́n sìnkú, ó dájọ́ yẹn síwájú. Nígbà tí ọjọ́ náà tó kù ọ̀la tí ó pè é, ó sáré lọ rèé sọ fún àwọn alápàtà tí wọ́n bá sá yẹn ẹran pé kán tètè bá òun níjọ́ ìnáwó kù ọ̀la. Náà bá wá bá a. Nígbà tí wọ́n wàá bá a, ló bá sọ fún wọn pé màálùú yún gangan gan ni làwọn fẹ́ lò láti wípé káwọn ṣe kíni, láti pé kí àwọn fi ṣe òkú ìyá òun tí ẹṣin tapa. Ẹṣin yìí, wọ́n wá kí aṣọ bọ̀ lọ́rùn, aṣọ gold, àrán, gbogbo ẹ̀, wọ́n dírẹ́sì ẹ̀, torí pé ní olówó òun ó gùn lọ sí ojú fíìlì ibi tán pé tí ń ṣe òkú. Ológbò wọn á rán màálùú létí. Mo sọ fún yín níjọ́ náà lọ nígbà tí kíní fi ń ṣẹlẹ̀ pé kíní ìyá ẹ bá mọ̀ tó bá délẹ̀ kọ́mọ̀ lọ rí di pé yóò lọ rí kàn wá o. Ntẹ́ sọ ta ní kẹ́ ẹ sọ sí ntẹ́ sọ ńjọ́ náà ni pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ní ìsìn ń ló ti kó yín mọ́ lọ o. Ẹ̀yin lẹ́ ń bá a lọ ní ìsìn o, òun ló dáràn o, ẹ̀yin lẹ́ ń lọ. Illustration àkọ́kọ́ nìyẹn. Be it a Muslim, be it a Christian, be it a traditionalist, nǹkan tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, tẹ́ bá ní kò kàn yín, tẹ́ bá ní ará tàbí tẹ́ bá ní ẹbí, tó bá délẹ̀ tí gbogbo wa ní ó jẹ́, ó wá lè ṣeéṣe kọ́ ẹgbẹ́ ni tí ń sọ pé kọ̀ kàn òun yẹn, kọ́ pé ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan kan. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà SARS, EndSARS. Ọmọ ọlọ́mọ jáde nínú ilé rẹ̀ ló lọ lóní kó ń wòran, ọ̀ka ọgbẹ́ra báyìí níbi ibẹ̀ nìbọn ti wá bá o. Kì í sọ ọmọ yahoo o, kò bá wọn demonstrate o, ìran lọ́lọ́ rèé wò o.
Wọ́n yìn níbọn gbé o. Èèlò wọn fún family rẹ̀? 1 million. 1 million náà fún family rẹ̀. Wọ́n sì fún ààfin ní 100 million àbí 10 million. Within that, láti fi contain àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, 1 million, even if it is 100 million, sóra ẹ̀mí padà. And according to sources náà gbọ́ nígbà náà ni pé it's like that guy is the breadwinner of the family. Bí ó ṣe ní tóun náà, òun náà ní pèsè fún ìyá àti ìyá ìyá ẹ̀. And propaganda nu paper, wọ́n fún ààfin lówó, wọ́n fún kinní lówó, wọ́n ṣẹlẹ̀, wọ́n ṣe kinní láti fi rọ àwọn ará Ògbómọ̀ṣọ́ that time, but family rẹ̀ gangan, 1 million náà fún wọn. Kò kàn mí, kò kàn mí. Tó bá délẹ̀, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ jẹ́ ká mọ̀ gbọ́ ohun tí yín náà láti sọ fún wa pé n tá à ń ṣe tó bá dáa, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ó dáa. Tí ó bá dáa, ẹ jẹ́ kí gbogbo ayé ọba wa mọ̀ pé n tí ń ṣe l'Ógbómọ̀ṣọ́ dáa, torí àwọn kan fẹ́ mọ̀ lo agbára kan tí ò dáa, torí pé wọ́n ti wà ní center of power, àbí kí wọ́n ti ṣe power rí. Àwọn kan tán ti lọ senate rí, àwọn kan tán ti ṣe minister rí, wọ́n kóra wọn jọ ni wọ́n jọ wà ní. I have their text message, I have some their text message they've done, tọ́jọ́ ń sọ̀rọ̀ tí wọ́n ń lérí. Ẹ wo system tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Yunusa nísìn ṣẹ́ lórí wo BBC Yorùbá, ẹ̀rú nǹkan tí ààrẹ àgọ́ tó sọ. Bọ̀bọ́ yìí ló gbé kábíyèsí lọ sí court, ó yìí tún gbé gbogbo àwọn Ṣọ̀ún council lọ sí court. Láti February ní case yẹn ti wà ní court. Sẹ́wọ̀n pé láti sin tó fi dìbà tí ṣe ń sọ̀rọ̀ yìí, sẹ́wọ̀n pé wọn ò tí tamper pẹ̀lú case yẹn. Wọ́n shift wọn lọ bí shift. Àwọn adájọ́ yẹn náà ti jókòó lórí ọ̀rọ̀, torí pé gangs wọn ni wọ́n láwọn gangs káàkiri. Ní nǹkan tí mò ń sọ fún yín pé n tí mo tẹ́rí gbé kì í ṣe nǹkan kékeré pẹ̀lú àwọn kìíní yẹn. So they did not even allow the law to take its course. In one of the video tí mo ṣe, tí Yunusa ń sọ̀rọ̀ nípa ìdájọ́ òdodo, pé àwọn alágbára ló ní kínní, in camouflage fáwọn èèyàn tó yẹ pé nǹkan tí wọ́n ń ṣe gangan nìyẹn. The reason tán fi ń tan àwọn ilé ayélujára pé ẹ̀ǹsùn court, ẹ̀ǹsùn court, ẹ̀ǹsùn court nìyẹn. Pé táwọn èèyàn bá lọ sí court, wọ́n mọ prolong case yẹn, just like ìtàn ṣe pẹ̀lú àwọn ilé ayélujára tí wọ́n nà wọ́n, tí wọ́n fọ́ wọn ní orí tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, tí gbogbo ẹ̀ gbogbo ayé ò gbọ́yún, ẹ ò gbọ́ o, wípé wọ́n lọ sí mosque, wọ́n nà wọ́n tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lára. Nígbà wọ́n wà ní ọwọ́ àwọn ọlọ́pàá, owó ara wọn náà tó fi treat ara wọn. They have the receipt, ó wà nílẹ̀ tí wọ́n na àwọn ìdílé yẹn. The videos are there, the pictures are there to show. Up till now, the case did not come up ní Ìbàdàn. Wọ́n ti change adájọ́ ní ìsọfẹ́ tó méjì or so. Ẹ wá lónìí, ẹ wá lọ́la, ẹ wá lónìí, ẹ wá lọ́la. Wọ́n ń fẹ́ léyìn náà tó fi buy time láti mọ sọ fún wọn pé tó tẹ́ ẹ máa ń fẹ́ kí Yunusa continue imam ìyẹn, jẹ́ káwọn kìíní náà kan give up, kan sọ pé ẹ criminal àwọn nítòótọ́, àwọn apologize. Ẹ ná àwọn èèyàn, ẹ tó fọlọ́pàá gbé wọn, ẹ lọ retí wọn mọ́lé. Ẹ wá ní tẹ bá fẹ́ negotiate, ẹ ń fẹ́ káwọn eléyìí kọ́ kọ letter of apology sí yín so that kẹ́ ẹ lè bá accept wọn as criminals. Kẹ́ wá sọ fún wọn pé wọ́n ní òní dá sọ̀rọ̀ nu ilé wọn mọ́, so wọ́n lè make just like wọ́n ṣe ṣe pẹ̀lú tèmi náà. Mi ò regret o, torí gbà wọn fi mú mi ta lákọ̀ọ́kọ́ nínú àwọn cases tán bù sí mi wájú, ọ̀kan nínú rẹ̀ ní pé kí n lọ rí sign pé mi ò ní dá sọ̀rọ̀ àti yọ Yunusa forcefully, but màá dá sí i láti yọ lawfully. That is why I have the access to say lawfully ní gbogbo tí mo tún wá tún wí látijọ́ yìí nísìn. We been talking lawfully, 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 lawfully. Ẹ̀kọ́ ẹ̀ gbọ́ lawfully, and I don't have what it takes láti pé kí n ṣe kí ní ẹ̀ forcefully. Ṣé àwọn ọmọ gànfẹ̀ bírú tí tàwọn tẹ̀ ń kó kiri, ṣé wọn lèmi náà fẹ́ mọ mú kálẹ̀ káàkiri, àwọn tó ń kógi lọ́wọ́, tó ń block èèyàn lójú ọ̀nà, tó ń má dà kiri, tó ń ṣe irú wọn lèmi ibo ni mo fowó rẹ̀ sí? So ẹ̀yin tẹ́ ẹ ní náà lẹ fi lè máa ṣe, ẹ̀yin ló jẹ́ kí ìbẹ̀rù kí ní ọmọ bá yín. I thank God I use this my mouth to frighten you. Mo fẹ́ nu mi, mo fi kó bá yín, torí pé mo fi gbọ́n yín. Ayédè mọ́rú èèyàn tẹ́ ń ṣe, àṣẹ ẹ̀ lẹ́mìí, àṣẹ ẹ̀ ní liver.
Ẹ wá ń sáré kálẹ̀ káàkiri. Mi wà ní gbòòrò Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe lọ Sókótó, lẹ́ ń lọ Zamfara, bẹ́ẹ̀ ṣe ṣe meeting l'Àbújá, lẹ́ ń padà wá ilé meeting ní conference hall yìí l'Ògbómọ̀ṣọ́ tẹ́ ń ṣe, ó ti dojú tì fún yẹn, lè ṣe meeting níbẹ̀ mọ́. Ẹ̀ tó ń fò kálẹ̀ káàkiri láti ilé ara yín lọ mọ́ ṣe meeting kálẹ̀ káàkiri lórí èèyàn kan ṣoṣo, torí gbogbo yẹn ariwo tẹ́ ẹ̀ mọ́ pa kálẹ̀ káàkiri, lọ́ba níkà, lọ́ba níkà, lọ́ba níkà. Tí ọba sí lọ́ba níkà ń bẹ, àwọn bá ti yanjú ilé ayé lára. You can just imagine, you can just imagine. Gbogbo àwọn ọmọ tẹ́ ń fún lówó kán máa bú mi lórí YouTube kálẹ̀ káàkiri, lórí kíní kálẹ̀ káàkiri, wọn ò ní nǹkan míì tí wọ́n sọ, lọ́ba níkà, lọ́ba níkà, lọ́ba níkà, lọ́ba níkà. Wọn ò jáde kán defend ọ̀rọ̀ tí wọ́n bá sọ nípa yín rí. À ń defend ìlú wa, ẹnìkan ń bú wa. Ẹni nígbà náà ń kọ́, torí pé kìí ṣe lé yín, torí pé kìí ṣẹlú yín. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni tó bá wá kí ìlú Ògbómọ̀ṣọ́ kó ṣubú, Ọlọ́run jẹ́ kí tí ó ṣubú. Ìwọ tó pè mí lọ́mùtí, pẹ̀lú ògo Ọlọ́run, inú gọ́tà tí bàbá rẹ̀ bá ń bẹ láyé, yóò mú ti wọnú gọ́tà ni yóò. Kódà bó ṣe pé ẹ̀kan oṣù ní ọ̀dàn wò, yóò mú ọ̀kadà ní ọgbà tàbí kí tírélà rọ́ọ̀lù tí wọn ò ní rí kó mọ́. Àfi tán bá bá mi nílò ọtí tó tọ́jú mọ́. Àmọ́ gbogbo ẹni tó pè mí lọ́mùtí nínú yín, tí èsì pé pè mí lọ́mùtí, àtẹni tó ṣe fídíò, àtẹni tó pọ́mùtí ni mi, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo yóò kúkú ẹ̀sìn ni. Wàláì tàláì, nínú ìní gbàdúrà kan máa rí yín, wọ́n ò rí yín tẹ́ ti já wúlúwúlú ni. Nínú ẹni tí wọ́n ń gbá mi báyìí pọ́ mutí ni mi ò mutí ni o, wàláì yóò mutí dáràn. Nínú àwọn tí wọ́n mú mi, ọ̀mùtí òun gángan fúnra ẹ̀ ọ̀mùtí ni o. Wọ́n wá sọ pé ilé ọtí náà ti mú mi. Èmi Zubair Muhammed Taofik tẹ́ ń wá kiri, èmi ọkọ̀ yálà ya bàbá ńlá bàbá yín, ẹ wàá bá ọtí níwájú mi, ẹ ní ya fọ́tò mi níwájú mi pé ẹ wo ibi tó gbé tí mutí ni, ẹ wá ń tarnish image mi. Wàláì, I will never forgive you. Èpè máa wọn fi ránṣẹ́ sí yín pé èmi ọ̀mùtí. Ẹ̀yin àgbáyà nínú ẹ̀sìn náà tó wá dìde, ẹ̀ ń rí, ẹ̀ ò sọ̀rọ̀, ẹ̀ wá ń pàtẹ́wọ́ fún wọn. Ọwọ́ adélẹ̀ tán, torí pé ẹ̀rí ibi tẹ́gbẹ́ ti fẹ́ gbogbo ẹ̀ wá ní kọ́mọ ọlọ́mọ ṣe committee mi tí wọ́n rí burúkú kálẹ̀ kálẹ̀ káàkiri láti pé kẹ́ ẹ gbé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kẹ́ ẹ gbé fún wọn. Is that the right thing? Ẹgbẹ́ ẹ̀tọ́ lọ́wọ́ èèyàn, ẹ fẹ́ gbà kó lọ́wọ́ wọn, ẹ wá ń pé meeting, pé meeting ní, pé meeting ní, kálẹ̀ bá mọ rí ní ìhun tí wọ́n ṣe ní mosque, kálẹ̀ bá mọ rí ní ìhun tẹ́nà wọn lọ́fíìsì, kálẹ̀ bá mọ extend ẹ̀. Ọ̀rẹ́ kílájà wọn bẹ́kùn ṣe ijó lẹ́yìn pẹ̀lú wọn jíjọ dọ̀rẹ́ tẹ́ńjọ́ kóra yín káàkiri tẹ́ wá dòdì iṣẹ́ dòdì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. A ní àwọn programs, we have a lot of things to show you people. A ní àwọn programs tó ti ṣe láti kí bí ọdún 4, 5 sẹ́yìn nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tí tó ń sáré kálẹ̀ káàkiri, ẹ ò lè bá orúkọ nínú program nǹkan ṣíṣe l'Ógbómọ̀ṣọ́ àtọ́. Kò sí ń bẹ̀, wọn ò sí ń bẹ̀, àórí wọn. They are missing in action, they are not there. Tó fi wá di pé ní ìsinmi ẹ ṣe ń bá wọn mọ́ṣáláṣí, lẹ́mọ̀ bá wọn níbi ìyàwó, ẹ̀ mọ̀ bá wọn níbi ìkómọ, just because they don't want to lose that mosque, just because they want to fulfil their bill that they are being paid for. That's the word. Tẹ́ ẹ bá gba externally, èyí tẹ́yìn náà ná internally, ẹ̀ ń ná fáwọn ọmọ kéékèèké táwọn kan ò gbàdúrà kíkíní kó settle. À ń pẹ̀lú ògo Ọlọ́run, yóò settle. Illustration àkọ́kọ́ tí mo kọ́kọ́ fún yín nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ wú síra wọn pẹ̀lú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ lásán. Ẹ má bá wa wò Ògbómọ̀ṣọ́ ló kù sí o. Tó bá délẹ̀, yóò tún kó báwọn ẹlòmíì tí máwọn ará Ìwó o. Ẹ iṣẹ́ lé lórí, torí màá fẹ́ kẹ́ wo fídíò yẹn dáadáa, kẹ́ wo àwọn utterances tí ń jáde lẹ́nu rẹ̀, kẹ́ ẹ wá wò tí kì í bá ṣe pé he is talking with confidence wípé ó ní nǹkan kan tó gbẹ́kẹ̀lé tó fẹ́ fi ìlú Ògbómọ̀ṣọ́ ṣe. I thank God the video will fly now lójú everybody, torí ìgbà tá à ń fi ṣe ẹ̀wọ̀n òjò kó fly. Báyìí ṣe wọ́n block ẹ̀, wọ́n block ẹ̀ mọ́lẹ̀, wọ́n block ẹ̀ mọ́lẹ̀. Wọ́n ẹ̀ mọ́ ya àwọn èèyàn tèmi náà nílò online nísìnyí, ẹ̀ mọ́ dán wò. Ẹ ò lè flag, ẹ rí flag down mọ́ nísìn. You can't do it. Both my Facebook, you cannot do it. Èyí tẹ̀ ń ṣe ni mo dákẹ́, mo kàn sinmi lórí Facebook ni mo, because I have people who are already doing that. I don't have time to do all. Àyè pọ̀jù fún mi. Nǹkan wà wájú mi gan ju kí wọ́n máa wo comment lágbájá lọ, comment lágbájá lọ. That is why mo láwọn ẹ̀tàn bá mi fire yín, ẹ máa sọ lọ, wọ́n máa fire yín níbẹ̀ yẹn. Gbogbo yín, ẹni tó bá support ìlú kìíní yóò ṣiṣẹ́. Tó bá wà nílùú òyìnbó ni yóò ṣiṣẹ́ dáadáa, yóò ríṣẹ́ gidi ṣe, yóò máa ṣiṣẹ́ 18 hours, tó yẹ pé láàrin 24 hours, tó yẹ pé 8 hours wọn gan yóò fi máa sáré kiri ní kó tó wálé wá sinmi. Gbogbo tó bá kójọ pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ṣetán láti pé káwọn ọmọ rẹ̀ ọjẹ́ ẹlòmíì ní ọgbà jẹ. Mo fẹ́ kẹ́ ṣe àmì tẹ́ bá rí pé nǹkan tó bá dáa ni. Àti tílé àti lóko, ẹ ṣiṣẹ́, ṣe wàhálà. Tó bá títí ògo inú ilé yín bá dé, àwọn ẹni ẹlẹ́ni wọ́n gbà lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ ṣe àmì. Ẹ dákun, ẹ ṣe àmì. Kò ṣeé ṣe àbí? Èébú nìyẹn, ó ti dèpè lójú yín o. Àdúrà ni o. Tí èè bá tún ṣe bẹ́ẹ̀ dẹ́n.
Ẹ U-turn. It's better you watch my video kẹ́ gbójú kúrò. Tó bá ti bú mi, ní tí mo sọ yóò ṣẹ nínú ìran rẹ̀. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run bá ọmọkùnrin làǹtìlanti tó ní àǹkàlì bíi Yunusa, tó níwà bíi Yunusa, kọ́ lọ́wọ́ jogun rẹ̀ sínú ìran yín, kó sì jẹ́ pé wọ́n directly nínú wọ́n tó máa ń support yẹ, because I know what I'm saying. I know ọmọ ọmọ ẹlẹ́gbọ̀n 13 tí ló rẹ tí kò rẹ kan mú jáde, alábùrò kan ṣoṣo, olórogún ìyá mẹ́ta táwọn ọmọ ilé tán ti fẹ́ wọn, oníyàwó tí wọn mọ inú ilé tó ti fẹ́ àwọn ìyàwó ọ̀hún, òun wá dó sọ bíi Jésù tí ò lẹ́gbọ̀n, tí ò lábúrò, tí ò lára. Ànábì Isa tiẹ̀ lára ń tiẹ̀ torí bí torí a ní lineage tá a fi pìtàn rẹ̀ pé bó ṣe rìn, bó ṣe rìn, bó ṣe rìn, wọn ò ní bó ṣe fẹ́ mú tiẹ̀. Kò sí tán pé bàbá tó bí léyìn ní, bàbá tó bí léyìn ní, bàbá tó bí léyìn ló fi wá bí léyìn náà fi wá kọsẹ̀ náà fi wá bí mi náà, kò sí yẹn bẹ́ẹ̀. Ẹ wá dúró. Are you dormant? Ẹ wá dormant báyìí ni, orí pé ọlọ́yin sùn lọ báyìí ni. You are a waste to society, you are a waste to yourself, and you are a waste to your family, tó o bá lè jókòó kó o ronú pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Then ẹ jẹ́ kí n fún yín ní the last illustration kan tí mo fẹ́ ká kó wúlò fún gbogbo wa àti Yorùbá lápapọ̀. Láyé jọ̀hún, àwọn òbí wa, wọ́n máa pa ìtàn àlọ́ àpamọ́ tí wọ́n máa pìtàn yẹn fún wa, kíní kan ṣe, kíní kan ṣe, kíní kan ṣe, kíní kan ṣe. Kì í ṣe nǹkan mìíràn, torí pé kí a lè bá a fi kọ́gbọ́n ni. Ó lè má jẹ́ pé ó ṣẹlẹ̀ for real, but at the end of the day, ẹ bá ọgbọ́n pàdé nínú rẹ̀. There was a day I was sitting down with somebody. I was with that person, abájọ ń sọ̀rọ̀, mo rí challenges tó nítọ̀hún ní, so I started telling that person story. Do you know, the story was just coming in, was just flowing in, was just flowing in. Mo fún láwọn illustration, and before you know it, the person told me, "You are speaking my heart. You are telling me what is happening to me." And I was able to curtail him. Alhamdulillah, alhamdulillah, wherever he is lónìí, tó bá ti pè mí báyìí, he always bless me and bless my family. Alhamdulillah for that. So àwọn ẹranko ó níbi tán ti máa dárí jọ, tẹ́jú wọn jókòó tán máa fi ṣe fàájì. Nínú àwọn àlọ́ àpamọ̀ tí wọ́n kọ́ wa, tẹ́kọ̀ọ́ wà níbẹ̀ tí a ò gbọ́dọ̀ fojú di, tó lè wúlò fáwa gan fúnra ara, wúlò fún aládùúgbò, wúlò fún wa nílùú, wúlò fún wa ní state, wúlò fún wa ní Nàìjíríà, wúlò fún wa nínú ahọ́n wa tá à ń fi sọ̀rọ̀, tá a pera lódìdí pẹ̀lú gbogbo àwọn ànsáré mi ní Yorùbá Nation, kíní kan nation kankan tá à ń bá káàkiri. Ó lè wúlò fún wa tá a bá lè gbọ́ dáadáa, tá a bá lè fi ṣiṣẹ́. Story yìí ó dá láàrin gbogbo àwọn ẹranko tán níbi tán pé tí wọ́n pàdé tán, tí wọ́n ṣe fàájì, tóòrùn bá ti fẹ́ wọ̀, tí wọ́n wà níbẹ̀ tí títílẹ̀ bá ti wá sú, tí kálukú wọlé tí ó sùn. Ó dijọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí máa ní feelings àwọn ẹ̀dá kan tó yàtọ̀ sí ti tàwọn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ń develop. Wọ́n bá rí i pé àwọn yẹn, they always go gaga nínú àwọn míì tán bá rán jáde kó lọ rí ṣe nǹkan kan. Wọ́n máa discover yìí pé wọ́n máa wà so gagad, wọn ò ní ara wọn control so much. Wọ́n wá ní àwọn òde káwọn náà káwọn máa múrú nǹkan tán mú yìí. Wọ́n wá yan ìjímèrè láàrin wọn, láàrin gbogbo àwọn ẹranko yẹn. Ìjímèrè ni ó jáde lọ rèé tó bá ti di ọwọ́ ọ̀sán mọ́ rọ̀lẹ́, tóòrùn bá ti ń wọ̀ lọ, òun ní ó wọ̀ gbòòrò lọ láàrin àwọn èèyàn. Yóò jáde bí èèyàn. Tó bá jáde bí èèyàn, yóò wá lọ rí bá wọn ra ọtí, àwọn pẹ̀lú àwọn ọmọ rẹ̀ àti nǹkan kan. Àwọn gáǹgì ìdílé ìjímèrè náà fi ṣe àwọn tó mọ̀ bá wọn ṣètò táwọn ọmọ mo fi ṣe fàájì. Ìjímèrè yóò wá máa gbé ọtí wá, wọ́n wá máa mu ọtí. Tó bá ti wá mu ọtí, ìjàpá gangan ni wọ́n fún ní ìlù tí wọ́n mọ̀ bá wọn lù, tí wọ́n mọ̀ fi jó. Bàyítàn tí ọtí yẹn bá bẹ̀rẹ̀ sí máa wọra. Nígbà tí ìjàpá kọ́kọ́ bẹ̀rẹ̀ ìlù níjọ́ alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa lùlù, ní ọba máa lùlù kásù dùdù, kásù dùdù, kásù dùdù, kásù dùdù. Wọ́n ń jó ijó sí ijó kásù dùdù yìí, wọ́n ń gbé stẹ́ẹ̀pù kásù dùdù, kásù dùdù, kásù dùdù, kásù dùdù, kásù dùdù, kásù dùdù, kásù dùdù.
Wọ́n ń jó, tí ijó yẹn ti ń wọra, ti ń ṣe déédéé lù. Nígbà tí ọtí wọra tán, àwọn kan dìde láàrin wọn, wọ́n ní kó yí ìlù padà. Ìlù tí ń lù yẹn ti sọ pé kásù dùdú ìlù yẹn ọ̀dá. Ó ní kí wọ́n máa lu káfọ́n ká pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, káfọ́n ká pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, káfọ́n ká pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ní wọ́n bá ní kó máa lù, ìjàpá bẹ̀rẹ̀ sí máa lùlù káfọ́n ká, kálukú ọ̀fọ́n ká. Nígbà tó yẹ pé wọ́n ti mu tí ó kálukú ọkàn mọ́ fọ́n kiri ni. Kíní yẹn máa bí ìjàpá nínú. Òun sì wá rí wípé ọtí tí wọ́n mu yìí ló ń jẹ́ pọ́blẹ́mù gbogbo àwọn. Ní gbogbo ìgbà náà sì máa ń dààmú òun wípé kó máa yí ìlú padà tìyàtìyà. Ó wá dijọ́ kan, ó sọ ìjímèrè níbi tí ìjímèrè gbé ti ń lọ sí ibi tí ó ti lọ rí ra ọtí. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́, ó yẹ́yìn padà, ó lọ bá àwọn aráàlú. Ó ní, ẹ̀fọn òwú yín jẹ ni, ẹ mọ bọ́ ṣe mọ jẹrin ni, ẹ mọ bọ́ ṣe mọ jẹ gala ni, ẹ mọ bọ́ ṣe mọ ṣe kíní ni. Àwọn ẹran tó dáa tó dáa tó dáa kò fi ara rẹ̀ sínú ẹran tí wọ́n jẹ. Ó ní ẹran eléyìí dùn jù, ẹran eléyìí náà tẹ́ bá jẹ ẹ bá gbádùn rẹ̀. Ah, bó làwọn sàrí wọn mú tí wọ́n bá débẹ̀ ní ìsìn gbogbo àwọn ẹran tí gbogbo àwọn ẹran bá bo àwọn tí wọn ò ní padà sọ àwọn olóyè. Wọ́n sọ fún yín báyìí ti ṣe ṣe bẹ́ẹ̀ ṣe mú wọn. Wọ́n ní bó lẹ́ ṣe mú wọn ní ẹ mọ̀ wò bọ̀. Tó bá dọjọ́ tẹ́ ẹ bá ti rí tí ìjímèrè bá ti wá tó ti wá ra ọtí, ẹ̀yin ẹ sọ, ẹ mọ́ tí ì múra ńjọ́ náà o. Ìrìn ẹlẹ́ẹ̀kejì ní kẹ́ tó múra, ẹ sọ kẹ́ wá wo báwọn ṣe mu ọtí àwọn àti báwọn ṣe mọ jó. Tẹ́ bá ti wá sọ báwọn ti ṣe ń ṣe, tẹ́ ti kọ́ ìwà àwọn dáadáa báwọn ti ṣe ń ṣe, ìyẹn lẹ́ẹ̀fi padà wá mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe pẹ̀lú àwọn. Ìjàpá sọ̀yún, ìjàpá bá lọ, ló bá padà. Ìgbà tí ìjímèrè ó fi délé, ọba ìjàpá níbẹ̀. Ọjọ́ táwọn aráàlú, àwọn ènìyàn tí wọ́n ṣetán láti fẹ́ tẹ̀lé ìjímèrè nígbà tó tún lọ rọtí mi, wọ́n sọ wọ́n débẹ̀. Ó sì ti sọ fún wọn pé tẹ́ ẹ bá ti gbọ́ tí ìlú bá ti yí padà, kò sírú ẹran tẹ́ ẹ fẹ́ mú gbà náà tẹ́ ẹ ní lè mú. Kẹ́ẹ̀kan ti ṣetán pẹ̀lú àwọn ìbọn yín ni àti gbogbo ẹ̀kọ́ mọ́ wà lọ́wọ́ yín. Níjọ́ tí wọ́n fẹ́ mú àwọn ẹranko yìí ẹgbẹ́ rẹ̀ gbùgbù tó dé báyìí, náà bá dìde gidigidi nígbà tó dé báyìí, gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí mọ́ ọmọ tí náà bá yá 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 àyàn wa yá ìlú dé gbẹlú lẹ̀ mọ́ lùlù kásùdù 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 náà bá ń jó. Ìgbà tó dé stéèjì kan tí ọtí yẹn ti wọ̀ wọ́n lára tán dáadáa, bàbá yìí lù padà jọ kéré ó ní kásùdùdù kásùdù kí ni wọ́n bá ń gbà lọ ní nígbà ìnígbà ìní yí padà, wọ́n ó yí padà ni ló bá yí ìlú padà lọ́ba yìí káfọ́n ká pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ káfọ́n ká pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ náà máa ń jojo kán fọ́n ká wọ́n ṣe ń fọ́n ká bẹ́lẹ̀ yóò bá ṣe báyìí yóò bọ́ sọ́wọ́ ọdẹ náà mọ́ gbàgà o lọ́dẹ ọba yìí níbọn bẹ́lẹ̀ náà bá ti sáré lọ síbí dédé ọwọ́ ọdẹ ló ṣe gbàgà o náà bá yìí níbọn wọ́n máa ń sá kiri nu wọ́n ṣe yìn wọ́n nù. Yóò bá ẹ jẹ́ ká sùn dùdú o, ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká sùn dùdú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ jẹ́ ká sùn dùdú kálíbà rí náà rí nǹkan tí ń ṣe wá o, kẹ́lẹ́ bá wo ọ̀rọ̀ tí ọmọ lásán yẹn ń sọ o. Àpèrè ìlú Ògbómọ̀ṣọ́ ló ń bú o, ló ń sọ̀rọ̀ sí ẹni ha o. Mùsùlùmí ti jókòó lórí rẹ̀ o, mùsùlùmí ti jókòó lórí rẹ̀ o. Àwọn Christians ṣayé wọn o. Òkèlérin ní problem ní chọ́ọ̀chì wọn o. Bàbá kábíyèsí ti chọ́ọ̀chì yẹn o, tó jẹ́ mùsùlùmí o. Kò sẹ́ni tó gbọ́ nìbàdàn o tán fi sẹ́tù rẹ̀, kò sẹ́ni tó gbọ́ o. Èyí tẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí kìí ṣe pé wọ́n fẹ́ dá ogun ẹ̀sìn, wọ́n fẹ́ dálẹ̀ ni, wọ́n fẹ́ wọ̀ wá lára láti ara ọ̀rọ̀ ẹ̀sìn náà fi fẹ́ wọ̀ wá lára o. Ẹ jẹ́ ká sùdùdú o. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa tá a bá máa gbé mu ní ìsìn kọ́ máa dàbí ọtí ara wa ní kọ́rọ̀ owó yéra wa. Ẹ má jẹ́ kó pa wá débi pé a fi wá máa fọ́n ká pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, a fi wá máa fọ́n ká pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó pẹ́ ni tí wọ́n bá máa mú nínú wa ni wọ́n máa mú, torí pé kán lè bá aráyè ṣe nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ìlú o. Ẹ jẹ́ ká sùdùdú o. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kò kan Ìbàdàn, kò kan Ìwó, Àwọn ọmọ nǹkan tán benefit lórí rẹ o. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, jẹ́ ká sùdùdù lórí rẹ o. A ò invite àfa kankan wá láti ibì kankan o. Ìbàdàn kọ́ ló fún Ògbómọ̀ṣọ́ ní Islam o. Ìlọrin ò sì sọ fún yín pé àwọn làwọn gbé Islam wọ Ògbómọ̀ṣọ́ o. Àwọn tí wọ́n pilẹ̀ ẹ̀sìn tó fi wọ ìlú Ògbómọ̀ṣọ́, ìmọ̀ ọ̀tán nínú ilé wọn o. Ìmọ̀ míì tó ti kún ìmọ̀ fún wọn o. Àjèjì lélẹ́yìí o, àfi káyà sùdùdù o. Tí a ò bá sùdùdù kọ́kàn wa kọjọ wà lójú kan náà, problem ní ó jẹ́ fún wa l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ ká ní problem o. Ẹ má wo problem ní problem Ògbómọ̀ṣọ́, ẹ má wo ní problem ilé ayé rárá o. Wọ́n ti lu ìlú ẹ̀fọ́n ká pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n ti lù ú sáàárín àwọn ilé tó ń jẹ ìmáàmù náà, fi sọ pé ilé kankan ò gbọ́dọ̀ jẹ ìmáàmù mọ́, táwọn kan fi lọ rè gba bribe tẹ́gbó àrùn ọmọ yẹn ní scholarship, torí pé wọ́n gé roots yẹn ni kálí bá achieve aim wọn lórí nǹkan tó fẹ́ ṣe. Gbogbo ọ̀nà tó bá fi lè gé ni wọ́n ń wọ̀ o. Ní gbogbo nǹkan tẹ́yẹ tí wọ́n ń ṣe o, wọ́n ń sá eré. Ó dá ẹ wo, torí Ọlọ́run, tí kì bá ṣe pé kó bá ní nǹkan míì ní Yunusa Toliat Olúṣínà, kó wá máa ṣe bí ẹni tó ní immunity, torí immunity rẹ̀ tó fẹ́ ju ti governor lọ. Ìmáàmù tí wọ́n install láti ààfin, immunity rẹ̀ wá tó wá fẹ́ ju ti tó wájú ti governor lọ. Àwọn ọmọ ta wọn tí wọ́n ń kó kálẹ̀ káàkiri náà, wọ́n ń sọ̀rọ̀ sáwọn èèyàn authoritatively. Wọ́n tó bẹ́ẹ̀, kò sí alẹ́ tó tó bẹ́ẹ̀. Ẹ lọ kírun, kẹ́ lọ rè, kẹ́ lọ rè, kẹ́ lọ ẹ̀wọ̀n. Ẹni bá fẹ́ kíìdì, ẹ lọ kíìdì, lọ kíìdì, kọ́ lọ Ìbàdàn. They talk authoritatively because nǹkan tó ń feed wọn ni pẹ̀lú àwọn s this, s that, tí owó tán kójọ tí wọ́n jí, tí owó tán tí kò wúlò fáwọn gan náà mọ́, torí pé gbogbo tán kójọ tí kò ná síbi ti dáadáa, owó yẹn ni wọ́n wá ń lò láti fẹ́ fi da ìlú rú. Ẹ jẹ́ ká sùdùdù o, ẹ má jẹ́ ká fọ́n ká pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ o. Ẹni tó bá ní kíní yóò kàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bí ìtàn alákọ̀ọ́kọ́ tó mọ́ kọ́kọ́ kọ sí wa ṣe fún wa, kó lè jẹ́ pé òun náà kọ́kọ́ forí fa o. Àwọn tí ó sì survive ó survive. Bàbá wa Gandhi Orumagẹ́gẹ́, bless you, bless you, bless you. Ọlọ́run jẹ́ kẹ́mi yín kó gùn. Èmi pẹ̀lú ohun tí ìjọ fojú rí jù báyìí live nígbà tá a fi sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ fún gbogbo ayé yìí. Nígbà tí à ń bínú pé a fẹ́ wá yọ Yunusa forcefully, wọ́n bá wọnú mosque yẹn, sẹ́rù pé nìkan kan nu yín tẹ́ ń do mọ́sálásí ni ebi mọ̀mọ́ gba bẹ́ẹ̀ kọjá, ẹ̀ kàn mọ́ bú mi ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta mo ti retí kí n rẹ́ni tí ó bú mi, torí èmi náà ti ń sojú kòkòrò kí n rẹ́ni tí wọ́n fẹ́ lọ gbé. Ọlọ́run gbọ́, mò ń sojú kòkòrò kí n gbé yàn. Ẹyọ kan péré náà gbé nínú yín ní ìsìn, gbogbo yín lára yín balẹ̀ tó bá yún lẹ́ẹ̀ lé sọ̀rọ̀ mọ́. Ọ̀kan náà wọ́n ń wá kiri tí ń sákálẹ̀ káàkiri ní bí ṣe sọ sára kiri, yóò sì nà ìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó nà tí ó já sí òò. Ìmáàmù ni yóò nà ìyàwó rẹ̀ tí ó já sí òò. Ńlọsọ̀rọ̀ náà wọ́n ń wá kiri ní ìsìn ní sákálẹ̀ káàkiri. Wọ́n wá kẹ́ ẹ bú mi kí n gbé. Wàláì wàláì, ẹ kà kún pé ta ẹ pé mò ń dẹnu ni, ẹ pé mò ń dẹnu ni. Bú mi, èyí tó bú mi níjó ni ẹ padà lọ rí lórí kíni, ẹ gbọ́ nǹkan tó ń padà sọ. Àbá lọ́ba níkà, lọ́ba níkà òkèèrà, olówó olówó gbogbo òkèèrà, kíní kò òkèèrà, torí ti mọ̀ pé iná ti bọ́ sóun lásọ. Tó bá sì pé rọ́ ni ẹ pé kó continue pẹ̀lú ẹ̀, because mo ti forward orúkọ rẹ̀ síbi ni mo fẹ́ forward sí, but mo fẹ́ peace nílùú yìí. Kí wọ́n bá fẹ́ máa gbé yín nígbà táwọn tẹ ẹ gbẹ́kẹ̀lé tí wọn ò ní sí ń bẹ̀ mọ́ ni wọ́n gbé yín. Ó kí mo fẹ́ fi gbígbé yín ṣe, kí ló fẹ́ fi kún mi? No, awusa, wàláì, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe láburú yẹn, if today you do just, I will embrace you and we shall celebrate it. Tí ò sí problem nípa yẹn. But kí ni nǹkan tí mo fẹ́ fà jáde pẹ̀lú wa ni pé a ti fún àwọn ẹlòmíì àlejò láàyè tán ti wọlé sí wa lára, táwọn á fi ọ̀rọ̀ ẹ̀sìn, táwọn á fi ń bojú, táwọn fi ń parọ́ fúnra wa pé là ń sọ̀rọ̀ lé lórí, which is completely wrong. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ o. Ẹ jẹ́ kí n sọ fún pump and plain, Fúlàní jihadist ni. Wọ́n ṣe ń gbalẹ̀ kiri tọ́hún, owó ti wà lọ́wọ́ wọn, ọlá ti wà lọ́wọ́ wọn, ipò ti wà lọ́wọ́ wọn. They start it again and they are going round.
Wọ́n ti bẹ̀rẹ̀ níwò. Àwọn Ìwó ti tara wọn lọ́pọ̀ náà already. So àwọn ti kó sínú ṣáàgó wọn. Táwọn ọba sùdùrù nílùú Ògbómọ̀ṣọ́, ká mọ ọmọ ọkọ, ká mọ ọmọ àlè nínú reaction each and every one of us. Ẹ jẹ́ ká wò ó náà. Ṣé ọmọ gidi kan lè wà kó jí láàárọ̀ ọjọ́ kan kó wá sọ pé òun fẹ́ bú bàbá kan ládùúgbò tó lè jẹ́ pàdúgbò kan náà ní ibi tán bí sínú, yóò wá máa bú àwọn mate bàbá ẹ̀, bàbá àwọn mate bọ̀dá ẹ̀, yóò wá máa bú wọn? Òtòdì ẹsẹ̀ wípé ọmọ wa láyàláyà yóò wá tẹ ojú gbogbo àwọn baálẹ̀, olóyè, kínní kankan kan mọ́lẹ̀, yóò wá sọ pé ọba àlúgedegbe lókùn tó ń fẹ́ pè lẹ́jọ́ tí kò bá lọ́wọ́ nǹkan míì nínú. Ẹjọ́, torí Ọlọ́run, jẹ́ ká sùdùdù. Mo fẹ́ kẹ́ wo fídíò, ẹ má wo bí time tó bá gbà yẹn jọ fún àlàáfíà ìlú wa. Mo fẹ́ kẹ́ wo fídíò ọmọ lásán yìí, ọmọ lásán, ọmọ wúruwúru, ọmọ àbí ìpàdé. Máa tún padà mú ìtàn rẹ̀ wá tẹ́ fi mọ̀ pé bàbá rẹ̀ káfíńtà ni, kì í sọmọ àfa o. Tó dé tí wọ́n ti pọ́ bẹ̀rẹ̀ sí máa blow kálẹ̀ káàkiri, tí wọ́n pò ní gan, òun ní mufti kínní, òun ní mufti kínní, mufti kínní. Ẹ Jackman ó bọ́ọ̀lẹ̀ ni ó máa send fídíò rẹ̀ sẹ́rí yín. Ó túlẹ̀ ní tegun tegun báyìí la rí bí àṣewọ náà ni àṣojú báyìí náà lọ. Àṣẹ Rashidi gan tí ó ń gbẹ́kànlé gan fúnra rẹ̀, àṣọ lè lòun náà, àṣọ ó ti lọ ẹ̀wọ̀n rí, àṣọ lè ní tóun náà lè rí Amẹ́ríkà wọ̀ anyhow. Táwọn fi gbogbo eléyìí, táwọn ń gba owó, táwọn ń condemn, táwọn condemn culture yín, condemn ẹ̀sìn yín. Ẹ wo, tó bá tẹ̀ jẹ́ pé culture náà bá tẹ̀ jókòó tán pé wọ́n condemn culture náà, ẹ̀yin pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe náà, ẹ mọ̀ wòrà yín. Wọ́n tún wá dé, wọ́n tún wá ń condemn ẹ̀sìn mọ́ yín lọ́wọ́. Wọ́n dé, wọ́n wá ń condemn ẹ̀sìn mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin náà wá ń wo bẹ́ẹ̀ ìgbé kọ́ mọ rí bẹ́ẹ̀. Wàláhí tàláhí, mọ́ ń bẹ Ọlọ́run ọba fún gbogbo yín. Àwọn tí Ọlọ́run bá ṣe wọ́n lẹ́ni ire tí wọ́n wà ní tent yín, tó bá jẹ́nu àwọn ẹbí yín, nínú ìyàwó àbí nínú ara tí wọ́n ti dàgbà kàràn tójú wọn ò fi rí rádaràda tẹ̀yìn ọ̀ padà rí, kọ́nà ọba kó pè wọ́n sọ̀hún kán lọ rí sinmi, kán má bàa fojú rí aburú tójú yín ò rí, torí gbẹ̀yìn yín ò ní dá o. Wàláì, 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 torí àwọn nǹkan tẹ́ ẹ rọ́ọ̀lù pọ̀, àwọn nǹkan tẹ́ ẹ rọ́ọ̀lù, wàláì, ọ̀pọ̀. Ṣé tọmọ ọmọ ìyá tẹ́ ẹ yà ńlá fẹ́ wí ni, àbọ̀mọ bàbá tẹ́ ẹ bá ní wọn jẹ́, àbídìlé sí ìdílé tí wọn ò kíra wọn mọ́, àbí tọkọ tìyàwó tí wọ́n pínyà tó pé mọ́ lọ tiẹ̀, kò sí tọ́ka mi pẹ̀lú ẹ̀ mọ́, àbí tẹlẹ́sìn gan náà tó pé tẹ́ bá ti wá, la hawla wala quwwata illa billah, tẹ́ ẹ bá mọ nǹkan kan lóde ńbẹ, tẹ́ bá lọ síbi ìnáwó nílẹ̀ yòó ní lọ́dọ̀ wa l'Ógbómọ̀ṣọ́ bí, ẹ wàá mọ wẹ̀gbẹ́ báyìí, ẹ wàá mọ bìrà yín, ilé iṣẹ́ tiwa ni, ilé iṣẹ́ tiwa ni, ṣé lè ṣe tiwa, ṣé lè yóò ṣe tiwa? Òbí tẹ́ sọ Ògbómọ̀ṣọ́ dà bẹ́ẹ̀ ṣe fẹ́ da Ògbómọ̀ṣọ́ rú, Ọlọ́run bá yóò da ọkàn yín rú, yóò sì da ìrìn yín, yóò bàjẹ́ pátápátá fún yín ni. Ọ̀rọ̀ yín ò gba àdúrà, èpè rigidirigidi lẹ́kẹ́ ọmọ jùlù yín léyìí tí mo sì mọ̀ pé kò sírú èpè tá a bá ṣẹ́ fún yín, wàláhì tàláhì, tí kò ní ṣe. Ẹ̀yin ẹṣẹ́ títí yín, àwa náà sọ pé àmì tá a bá wùwà rẹ̀ kó wọlé sí wa láti ọba wùwà rẹ̀ tó bá yípo ara báyìí, tí ọba rí back to sender, yóò padà lọ bá yín ni. Àmọ́ tiwa kò ní miss road, inú ọkàn yín ní ọ̀lọ́ tí ọ̀dọ̀ lọ hit yín, you will never survive it. Ẹ jáwọ́ kò níbi aburú. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ take pains láti wo fídíò ọmọ lásán yìí, kẹ́ ẹ wo nǹkan tó sọ nípa kábíyèsí, kẹ́ ẹ wo bí ṣe ń sọ̀rọ̀ lórí ìlú authoritatively, ẹ wo bó ṣe ń gbé Yunusa ahead kábíyèsí. Mo fẹ́ kẹ́ ẹ bá wa wò. Ọlọ́run ní ba nǹkan wa jẹ́. Ẹ jẹ́ ká sùdùdù, ẹ má jẹ́ ká fọ́n ká pẹ̀rẹ̀pẹ̀, ká má kó sọ́wọ́ ọlọ́dẹ o. Wọ́n ń dẹ wá ni. Ọlọ́run bá kò ní ṣe wá lẹ́ran wọn o. Ọlọ́run sọ Ògbómọ̀ṣọ́ lódìdí, ọ̀rọ̀ ara wa yóò sì yé wa, àgbéga yóò mọ bá lù wá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wasalaatu wasalaam ala rasulillah wa ba'd. Mo fẹ́ pe ọba Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́, mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí lórí ọ̀rọ̀ ìmáàmù Dr. Talahat Yunus. Mo rí àwọn send sí mi kí ni query bóyá lórí ọ̀rọ̀ bọ́n ṣe lọ hajj, bọ́n ṣe yọ mufti. Ẹ má gbàgbé o, Wípé mo fẹ́ kí ẹ kíyèsí nǹkan mẹ́ta ní ọba Ṣọ̀ún. Christian nìyí o, ó ṣeé ṣe kọ́rọ̀ ẹ̀sìn wa kọ́ mọ́ yé yín. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ bá fẹ́ máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn wa, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí kò sí bẹ́ẹ̀ ṣe dá sí lọ́nà ìjà táwọn èèyàn ò ní rò bí nítorí pé ẹ jẹ́ Christian ló jẹ́ gbégbèsè tẹ́ gbé. Number one tí mo fẹ́ pè ṣàkíyèsí sí. Ẹlẹ́ẹ̀kejì, ìjà ń bẹ́ ńlẹ̀ tẹ́lẹ̀ o, tí ẹjọ́ sì ń bẹ́ ń kóòtù. Wọ́n gbé yín lọ sílé ẹjọ́ pé ẹ lẹ́tọ̀ọ́ àti yọ àwọn ẹjọ́ ń bẹ́ ń kóòtù, ẹ tún wá ń lọ ìzù query. Mo fẹ́ kẹ́ wo abala kejì yẹn náà dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn lọ jọ́sìn, ó lọ ṣẹ̀sìn, ó yàtọ̀ sí culture o. Ẹ jọba lórí ẹ̀sìn wa o. Kò sí ọba náà lórílẹ̀ ayé yìí tó ní agbára kankan àbí àṣẹ kankan lórí ẹ̀sìn wa, Ọlọ́run tàbí ànábì nìkan. Kò nídìí Dr. Tolhat Yunus kò nídìí àti gba permission lọ́wọ́ yín nítorí reason mẹ́ta. Reason aláwọ̀kọ́ ni wípé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà hùn, àwọn àríwọ́de lórí nẹ́ẹ̀tì tí wọ́n ní ẹ̀yin gan ìsọmọ ilé ọ̀dọ̀ yín o, wọ́n láwọn ọmọ yín rí. Ẹjọ́ sì ń bẹ́ ń kóòtù, wọ́n ti yọ yín, wọ́n ti yọ yín kóòtù, ẹ àpíì ni. Ṣe tí ẹsẹ̀ rẹ̀ ò tí ì dúró tó tó ń wíṣù kwérì sẹ́nìkan? Ẹ wò dáadáa. Number two, ó ní wípé ẹ lẹ́tọ̀ọ́ àti kọ kwérì yìí torí pé Christian nìyín, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tẹ́ ẹ sì kọ́ sí ẹ̀ ń bá jà tẹ́lẹ̀, wọ́n ò ní inú ẹ̀sìn rẹ̀ ní bí yín àbí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ò yé yín. Number three, ó yẹ ìsinmi, ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ ọ wà, kẹ́ ẹ ti kóòtù dé náà, kẹ́ ẹ parí gbogbo tí ń bẹ ńlẹ̀, kẹ́ ẹ parí ẹ̀. Ẹ lọ ronú dáadáa. Ọba Ṣọ̀ún, tá a lọ́ba náà nílùú Ògbómọ̀ṣọ́ tọkọrú kwérì bẹ́ẹ̀ rí? Ẹ má gbàgbé o ní pé nílé yìí náà wọ́n ti yan ọba kàtá tó yọ. Ẹ má bà ó kọ́ lé yẹn jẹ́, ẹ sì má bà ipò Ṣọ̀ún jẹ́. Harudu sí èèyàn lọ hajj gẹ́gẹ́ bí ìmáàmù mùsùlùmí. Kò sí ọba kankan tí Islam ń bẹ lọ́wọ́ rẹ̀ àbí lábẹ́ rẹ̀. Kódà àwọn ọba Mẹ́kà, Islam wa kò sí lábẹ́ wọn. Ṣé ìmáàmù yóò kọ́kọ́ máa gbàyọ̀ǹda lọ́wọ́ yín kó tó kírun wákàtí 5, àbí yóò wà gbàyọ̀ǹda lọ́wọ́ yín kó tó kí jímọ̀? Ẹ̀sìn wa, ara ẹ̀tọ́ wa ni tí agbára ìjọba gan ọ̀ka láti sọ fún ayé pé a gbọ́dọ̀ ṣe dẹ́sà pé ìjọba ní gbogbo wa wà lábẹ́ rẹ̀. Òfin wo lẹ́rù bẹ́ẹ̀ níná? Òfin wo lẹ ní tó ju òfin Nàìjíríà lọ? Fundamental human right, freedom of religion. Kò sí òfin àfikán tó ju òfin Nàìjíríà lọ. Tẹ́ ẹ mọ́fin táwọn ẹgbẹ́ Islam bá ṣe, tábà bá fẹ́ sọ nípa pé bóyá òfin kan bẹ́ẹ̀lẹ̀ ẹ̀kọ́ kápẹ́ bá lófin irú ẹ̀, kò débi ẹ̀sìn wa o. Islam ni ìmáàmù ń ṣe, Islam là ń ṣe, ara Islam ní hajj, kì í sara kọ́tsọ̀. Ẹ jẹ́ ọba lórí Islam. Tẹ́lẹ̀ ẹ lè jọba àlú o. Tẹ́ bá fẹ́ ṣe ọba àlú, ọba àlú yín, kódà Nàìjíríà gan tó jẹ́ aláṣẹ, ìjọba Nàìjíríà tó jẹ́ aláṣẹ, kò lágbára lórí Islam wa. Ó fún wa láàyè Islam wa kà sí. Kábíyèsí, ariwo yìí ti pọ̀ jù lórí yín. Láìpẹ́ tẹ́ ẹ bá ṣọ́ra, gbogbo àwa mùsùlùmí máa jáde. Ìmáàmù tọ́lọ́ yàn fún yín ń bẹ̀ yẹn, tọ́lọ́ yàn fún yín ní Ògbómọ̀ṣọ́, ìmáàmù gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ni. Tí nǹkan kan bá ṣe, kò sí ìlú náà láti ní jáde láti sọ fún ìjọba. Kódà tẹ́ ẹ bá lọ rọ ntẹ́ǹsì ń fún yín ju ọ̀sẹ̀ kan lọ, àwa mùsùlùmí ilẹ̀ káàró òjìrì á jáde, á wà tọrọ lọ́dọ̀ ìjọba pé kó stop yín. Bóyá ẹ mọ bá ṣe ni kó yọ yín, àbí kó fún yín lànà bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ mọ ìlànà tó yẹ kẹ́ máa tẹ̀lé. Ẹ má dogun ẹ̀sìn ẹlẹ́, àwọ̀ ọ̀jágun ẹ̀sìn o, a ṣe wàhálà o. Kò sígbà kan tí mùsùlùmí máa ń fa wàhálà o.
Mo dẹ̀ sọ fẹ́yìn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ náà yìí pé kì í sọ̀rọ̀ wàhálà lèyí. A fún ọba ní ọ̀sẹ̀ kan péré kó kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àrífín iná ní kí wọ́n máa sọ pé ẹnìkan sọ fóun kó tó lọ ájì. Ta ni ọ́? Ta ló ń tọ̀hún tó máa gbàyànjá lọ́wọ́ rẹ̀ láti ṣe Islam tíá? Ọba kankan ò jẹ́ ọba lórí Islam wa. Ẹ lè jọba lórí ìlú tá a jọ wà, ẹ sì ju òfin Nigeria government lọ, òfin orílẹ̀-èdè Nigeria, Nigeria constitution, ẹ jù lọ. Òfin gangan ó gbé ètò kalẹ̀ láti help hajj kó lè rọrùn. Ẹ̀rọ alẹ́ nìkan ọ̀gbà permission ẹ fún query yín, ẹ lọ fi pamọ́ sọ́dọ̀ ara yín. Àgbọ̀dọ̀ tó rú pé kì í ṣe pé ọ̀rọ̀ pé kìnìún kankan pé bóyá wọ́n tọwọ́ bọ àṣẹ yín. No, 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 no. Ta ni yín wájú Ọlọ́run? Ṣé ẹni pásítọ̀ chọ́ọ̀chì yín ẹni fún query pé kí ló dé tó fi travel? Mo wá pé gbogbo ẹ̀yin mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́, ẹ jẹ́ kí orí yín ó pé gidi lórí ọ̀rọ̀ èyí. Ẹni ó bá support ní tó bá ṣe yóò sórí burú ni, ọ̀rọ̀ rẹ̀ ó dàrú ni níwájú Ọlọ́run. Èèyàn lọ pàfọ́ọ̀mù hajj, ṣé nítorí pé àwọn èèyàn wá pariwo, wọ́n wá kí bí wọ́n ṣe wá kí Olúwo, kí ni ń bí inú gan? Tó bá pẹ́ra rẹ ní mùsùlùmí, ẹ gbọ́dọ̀ support irú ẹ̀ o. Wọ́n ní síkọ̀ yẹ kó sọ olóyè ọba, àwa ni olóyè ọba. Wọ́n ní kẹ́ ẹ mà sí ni àìsàn olóyè ọba, àìsàn olóyè ọba ò rárá o. Ẹ̀sìn wa kò sí lábẹ́ ọba sẹ́, mùsùlùmí ò sí lábẹ́ ọba. Àmọ́ tá a bá jọ wà ń lò, wọ́n fi yín ṣe ọba iyì, wọ́n kàn kì í ṣe ọba òfin, kì í ṣe ọba aláṣẹ. Aláṣẹ péré tí ń bẹ Nàìjíríà òun náà ní ìjọba. Chairman local government kì í ṣẹgbẹ́ ọba níbi ọ̀rọ̀ òfin àti àṣẹ, débi pé a máa tọwọ́ bẹ̀ sí wa. Nígbà tẹ́ ti jẹ́ Christian, ẹ yọ̀lẹ̀ tọ̀ ìmọ̀ràn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù. Kò sí báwọn èèyàn ó sì máa gbọ́rú ọ̀rọ̀ yìí tí inú wọn máa dùn. Tẹ́ ẹ bá rẹ́nìkan tó bá nínú wọn òun dùn, àmọ́ náàfìkì ni. Bínú bá ń bí ọ sí Dr. Talat Yunus, ìmáàmù Ògbómọ̀ṣọ́ kan ṣoṣo tí ó sì sí ẹnì kan tí ó gbé ṣubú, tínú bá ń bí ọ sí ké sí bí irú ọ̀rọ̀ báyìí. Ìyẹn tí á jí Ọlọ́run dé ní àṣẹ tọlọ́run, ìpèpè tọlọ́run lọ dáhùn rẹ̀. Ẹ wá ní kó máa dáhùn query. Ìmáàmù má dáhùn query. Ẹ bá fẹ́ lọ sí kóòtù, kó lọ kóòtù. Àdẹ́mọ́rọ́ ẹ̀yà ajàfẹ́tọ̀ọmọnìyàn tẹ́ ń bẹ lọ́yọ̀ State, ẹ gbé ọba ìgan lọ sílé ẹjọ́, kẹ́ ẹ sọ fún pé kò gbọ́dọ̀, ẹ̀yin ará Ọ̀yọ́ State náà ní ẹ kò gbọ́dọ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn bá mọ́, kọ́ mọ́ bàa máa dájà lẹ̀, kí ilé ẹjọ́ kó sọ fún pé kò gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn bá mọ́. Lọ́ba pàṣẹ fáwọn ará ṣọ́ọ̀ṣì rẹ̀ bọ́ bá gbọ́. Ẹ̀rí wàá fi ni o. Àwọn ọba ń bẹ tọ́pọ̀ tí wọ́n fún Islam lápọ̀nlé, kò sẹ́nìkan tó rí wọn fín. Àdẹ̀jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí wọn. Ṣùgbọ́n tí èèyàn bá mú un tó bá bẹ̀rẹ̀ sí máa rí ẹ̀sìn wa fín, ń sọ pé bí ìgbà pẹ̀sìn wò sí, àbábùkù bẹ lára ẹ̀sìn wọn, àbí ẹ̀sìn wọn máa ṣe. Kò nídìí àti gba ìyọ̀ǹda kankan lọ́dọ̀ yín. Ó lè bù yín gbọ́, kábíyèsí, mọ̀ ń lọ àjò yín, tọ́rẹ̀ bá ń bẹ láàrin yín, tẹ́ ìgbéra yín lọ kóòtù, lè bù yín gbọ́ gbogbo ìwé àwọn gbogbo yóò gba ìyọ̀ǹda lọ́wọ́ yín fún kíni? Tọ́rẹ̀ bá ń bẹ láàrin yín, ó lè bù yín gbọ́ pé kábíyèsí o, mo fẹ́ travel, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́. Ṣùgbọ́n nígbà tó yẹ pé ń gbéra yín lọ ilé ẹjọ́, ẹlẹ́ẹ̀ṣẹ̀ ti pánẹ́ẹ̀lì ẹ yọ kì í sọmọ ilé ayé lára, gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ náà ń gbé wá báyìí, tẹ́yìn náà ń wẹ́kọ̀mù ẹ̀. Ẹ rí bí iyì yín ṣe tó nígbà tẹ́ ẹ dá wọn tí wọ́n ń fọ gbólóhùn àbùkù. Kọ́kàlùkù ọlọ́rìí mọ̀ dáadáa yìí pé kò sí ẹnìkan tó bá ya wèrè lókù ní Islam náà tako Dr. Yunus Taliat. Oyè Islam, oyè ìmáàmù kì í ṣe ilé alára lónìí o. Wọ́n èfi lé tó, wọ́n èfi lé tó, wọ́n máa fi máa tó, wọ́n sì máa fi àṣẹ ìjọba Islam tí èyí ṣẹbọ, tí èyí lọ ṣọ́ọ̀ṣì, àṣẹ ìjọba Islam tí ó mọ̀ ju Islam nìkan lọ, wọ́n máa fi tó. Tòǹgbà bẹ́ẹ̀, ta ló láṣẹ Islam? Ṣe pásítọ̀ tọ́jọba ní Ògbómọ̀ṣọ́ ló láṣẹ Islam ni, àbí ọba tí wọ́n ṣe ìrúbọ fún kó tó dorí oyè? Ta ni? Gọ́ọ̀mẹ̀ntì gan gbọ́dọ̀ sọ pé òun fẹ́ ìzù query. Bá a ṣe wà ní ìsìn, bí màmú ṣe wà ní ìsìn, kìí ṣe olóyè tí gọ́ọ̀mẹ̀ntì lè sọ pé ó ṣẹ̀ṣẹ̀ báyìí. Gọ́ọ̀mẹ̀ntì free wa ká máa ṣẹ̀sìn wa. Àwọn olóyè yín tẹ́jọ wà láàfin, tẹ́jọ ń ṣe oyè yín láàfin, báyà lẹ́lẹ́ máa fún query báwọn ń pè pé oyè ààfin ni.
Gbogbo ẹ̀yin mùsùlùmí níbikíbi tẹ́ ẹ bá rí ẹwà bí ṣe é rí nù o, ẹ má gbé Islam dé abẹ́ ààfin kankan, àfààfin tó bá jẹ́ pé ààfin yẹn náà ààfin Islam ni. Bólúwo ṣe rí nìsín, wọn ó wé ńlá wà ní àṣà wa ni. Olúwo sẹ́ yóò wé láwà ní, kò sì gbọdọ̀ mọ́ lọ jímọ̀, yóò sì wé láwà ní. So kò yóò gbà pé bí tí a ṣe rí ń bí inú Olúwo gẹ́gẹ́ fúnra rẹ̀ pẹ̀lú adé rẹ̀ nínú tàn, ó kírun jímọ̀ táwọn èèyàn kírun lẹ́yìn ẹ̀. So tí ẹ̀ yàtọ̀. Àmọ́ ní gbogbo ìlú yòókù nílẹ̀ káàárọ̀ òjíire tí ò nírú ìtàn Islam báyìí àbí doctrine Islam báyìí, yẹ gbọ́dọ̀ máa ṣọ́ra sí. Christian ẹ̀sìn tí ẹnìkan ò ní yíṣù query fún pásítọ̀ church yín pé ó ṣe ṣe báyìí látàfi kankan. Ẹ̀sìn tí yín, ẹlẹ́bọ ṣe tiẹ̀, mùsùlùmí náà kẹjú ṣe tiẹ̀ lọ́tọ̀. So tọ́ba tẹ́yìn bá jọba, wọ́n ti límìtì gbogbo tó bá jẹ́ ọ̀jọba lórí ẹ̀sìn wa o. Ọ̀jọba anybody ọ̀jọba lórí ẹ̀sìn wa o. Kódà ọba tán pè lọ́ba mùsùlùmí gan kò gbọ́dọ̀ tako Islam. Tó bá tako Islam, á gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni ká tó ń bèrè tí èso bá ṣe mùsùlùmí. Ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ mi pé bóyá bí èébú náà, it's a reality. Àwọn èèyàn ń bínú jù báyẹn lọ, wọ́n ń bínú jù báyẹn lọ. Wọ́n fẹ́ kí àwa mùsùlùmí ká dìde sí yín. Bẹ̀tà sọ fún yín pé ìjọba ní ká fẹjọ́ yín sùn, kókó èrè ẹ̀yìn gan pé ṣé ẹ fẹ́ máa dá ìjà ẹ̀sìn lẹ́ni, kọ́dẹ̀ kọ́ yín, kọ́ sọ fún yín ibi tágbára yín tó mà. Ètò pé à ń fún yín nímọ̀ràn rẹ̀ ní ìsìn, ìdí tá a fi ń fún yín nímọ̀ràn náà ní wípé kẹ́ ẹ má bàa máa kọ́ sí wàhálà ẹ̀sìn. Ẹ̀yin mùsùlùmí, ẹ múra. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù tí gbogbo àwa mùsùlùmí lẹ Yorùbá tá à ń bẹ lẹ́yìn ẹni, gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin tí ẹ̀ sọ lórí burúkú, ẹ̀yin tí nǹkan yé, ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ lọ́hùn kírú ó ṣẹlẹ̀ sí yín, àbọ̀mọ yín, àbẹ́gbọ̀n yín, àbára yín, kí wọ́n fún lóyè kan á yọ, àbí wọ́n yẹpẹrẹ rẹ̀, àbí wọ́n ní wọ́n lọ mẹ́lòmíì wá. Gbogbo ẹni tí ó bá fẹ́ kírú ó ṣẹlẹ̀ sí òun, ẹni tí ó fẹ́ àbùkù fún ẹ̀sìn Islam, tí ó fẹ́ àbùkù fún mùsùlùmí, ẹ unite. Ó ṣeé ṣe títí ọ̀sẹ̀ kan ká sọ fáwọn mùsùlùmí pé wọ́n jáde láti sọ fún ìjọba, ẹ sì gbọ́dọ̀ fàjẹgbọ́n kankan, èyí ò tó nǹkan tá a já sí o, àti ńlú Ògbómọ̀ṣọ́ àtẹlẹwẹ́, ẹ gbọ́dọ̀ fàjẹgbọ́n. Inú wọn bá tó fi bá fún yín láàyè rẹ̀, peaceful demonstration, ó ṣeé ṣe ká máa múra fún kí kọ́mọ́ sí ìlú kan nílẹ̀ káàró òjìrè láti sọ fún ìjọba wípé ẹ bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, Ọba Ghandi, kọ́mọ́dàjẹ́ ẹ̀sìn lẹ̀. Àwọn èèyàn ò ní gbà yẹn láéláé o. Àrò àjì wa, àjìtọ̀ yẹ wa, ó yẹ wa lọ́dún yìí, bó ṣe wọ́n tó a lọ àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run. Tí bá ń bínú, kọ́ má bínú mọ́. Bó bá sì fẹ́ máa bí lọ, máa bí lọ. Tí wọ́n bá ṣe ni kò ṣe. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.